Inyo kene glo sre glo mo ya da ka wo ko yaji kan se bo wan de jibo ade président wa mable. MJSG, la mutuelle des jeunes solidaires de Guébli. Salut à vous. Ọjà òde mọ́bìlẹ̀, ajaja òde mọ́bìlẹ̀, ajẹ́ gbogbo wọn ti, àmọ́sẹ́bọ̀ àyè gbọ́ àbọ̀, máyẹ àdè dáadáa. Ọmọ nyàwó káyì, bí ó bẹ ní ọdísàjò, báyẹ̀ tẹ́ ẹ̀dísàjò, dàdà ìsàkànyà gbogbo ẹ̀, yóò dé iná jẹ́ ogun àmọ́ o. Bòyí mọ́lẹ̀, bòyí Jonas, mada bòyí Jonas, dáná gbọ́bọ̀ kànyà pààyàn, ọmọ gbọ́gbọ́, sàjẹ́, sàjẹ́ yọ bẹ̀mẹ̀, síyá bàwọ̀ gbẹ̀yọ, gbẹ́dì ọmọ ẹ̀yàbọ̀, mọ̀mọ́ sàdàdà, mọ́tà ṣíṣíkà, òkè blanc, mọ́tà òmè o, mọ́mọ́ mọ́dé, àdó mọ́mọ́ dèbẹ́gẹ́, mọ́tà àṣẹ́ni, àṣẹ́ni ọgbọ̀n kẹyẹ bí gbẹ̀yì, mọ́tà Michel, Michel ó máa tó àánú yìí ọ́, mọ́yẹ gbọ̀n nínú wé, gbọ̀n nínú àpò gbọ̀n di, abúlé ṣèké, abúlé ṣèké, ṣèké wé kó gbọ̀n di, màmá ọ̀gá, ada hollandaise, hollandaise kó gbọ̀n di, mọ́tà Jérémy, àdó papa ministre, papa ministre kó gbọ̀n di, àìkèlémà kèsì, kèsì kó gbìbàdí, Frankie Mọ́dé, Frankie Màsẹ́ má bọ́dí bọ́kùlẹ̀ sọ bọ́kùlẹ̀ yọmọdé àbúrò pamọ́, yẹn bọ́ kèye bíkú, màmá tí náà ní òmẹ́, grâce pour la badadi, májè má wọ́n kè wò bla, mọ́dé kè Dimitri, àmọ̀ sí ẹnẹwé, sí ẹ̀bà o, màá wọ́n má gùn mẹ́, jẹ́ ti wọ́n bla, màá wọ́n má gùn mẹ́, ewúrẹ́ màá wà, màdà sẹ́tù bèbè, mẹ́ni òkè wo, májèjé ṣàdùn àdàmẹ́, mọ́dà Natasha, kí a sí ọ̀yàn kó àpò làbọ̀ dàbí, ewúrẹ́ mọ̀mẹ́, àìdí òdèké wo, mọ́dà gbọ̀yọ̀kẹ́ yìí, gbọ̀yọ̀kẹ́ yìí, màá wọ́n má gùn mẹ́ mọ́, mọ́dà bòbínú, májàpá dìsàjù, máyọ̀ dábìlà, ọmọ jẹ́kúyè, jẹ́kúyè mọ́ náà, mọ́ kànyà wéwó, fẹ́yọ̀ tó pé iná mọ́ kànyà wéwó, bòbínú kò kó làbọ̀ dàbí, àmùsùbà àyè gbúlọ̀bọ̀ gbúlọ̀bọ̀, àmùsùbà àyè gbúlọ̀bọ̀, jẹ́ àgbẹ̀yì, májẹ́ jẹ́ àgbẹ̀yì, yáàkè mọ̀ kéyà dẹ́mu ìyànwẹ́, síbọ̀ wẹ̀ kó wọ́n yẹ, àwọn kò yà síbọ̀ mú ẹ̀ gbúlọ̀bọ̀ amú, nípa yé ìgbà yé, àwọn òde ẹ̀ bó síbọ̀, zika, srai, zika, srai, zika, àwọn òde ẹ̀, zika, àwọn òde ẹ̀, zika, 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 mẹ́yìn mẹ́ gbọ́ ẹ̀, bí ẹ̀ kpọ́n mẹ́ blé gblé dé òní bẹ́ẹ̀ bí gbèmẹ́ gblé gbọ́ ẹ̀, dé monsieur di passé premier die yahoo ma jẹ́. Sami DJ Okaoka, Bengalo DJ Oplo, Saba champion, Mondi Onyokla, Champion Tilo Geyonmu, Maju Nyome o, Tino DJ Ogra West, Edi tempo yọ blame, dẹ́kun epo yọ sọmọ dabo sebọ. Ọkùnrin 45 DJ Alabasa Dewe, salut à toi mon DJ, Kuchi mon père, Olivier Sakassou, Kondi o papa. Aodea, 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 Srai nao, Srai, Srai, avant bene de Niabli, mo ma gagné di onyokla. Amuseba aye gbogbo, ma jẹ́ ìfọ̀jì àwọn, mada président Jackie, Jackie est pour la voix d'Adi, Jackie ọkẹyìn ọmọdé, ṣètò ẹkùn Jackie àti, mada Valérie Ero, ìfọ̀gbẹ́yàn ẹ̀rù, mada Valérie Ero, gbọ̀nàdù gbọ̀jì, mọ̀mọ́ sádàdà, àdó ẹbí Jackie, ẹbí Jackie jẹ̀ mọ́ ọ̀gbẹ́ àríyá, zanyama yé biẹ́ o, jìnnì bọ́bílẹ̀ bò ní àga, àwọn tí bọ́ wà ẹ̀ gbọ̀dọ̀ yé bò ní. Yọ̀gbọ̀gbọ̀ yẹn dẹ́bọ̀, yọ̀gbọ̀gbọ̀ yẹn dẹ́bọ̀.
Oblene. Moi ma mama ma enyobo. Mada so ibeno. Le jablo, mon la voix d'Adi.
Banya ubo kebi. Awe kun kebi kula imana ibe. Diego ibo didiba de bawa dizadu. Awe kun sebo kula yo. Gearisha adenyo no ma vein. Briko briko mo eblen dowe. Akun la voix d'Odi bo sebo.
Nye ba geye bi wu. Madada mo fi me shokadon. Mo geye bi di. Ajara ni o me. Aene isezaro. Meje mo geye bi fle. Manda pakwe. Baba mo la voix d'Odi. Ae la machine. Manda chilo. Mo la voix d'Odi.
Dada englo mo wa.
Ye bodi di baku.
Zosa kondo me. Dibago
Akpomadi. Manda kuda pasi.
Geyezre.
Matu anonyo.
Englo mo wa. Sebo wa do mable. Sebo wa do mable. Tina la Bengis.
Mada Tina la Bengis.
La présidente Akmogloti.
Abe sebo yese borbono.
Ni one.
Jenny onye anegegre. Ade Brazil. Ye akpanakun aseye do.
Akpanakun aseye do.
Amọ̀jẹ́ yìí, ní ìwọ amọ̀jẹ́ yìí.
Wà á yẹ wúlọ́pọ̀.
Amọ̀jẹ́ yìí, wà á sẹ́mọ̀ yẹ wúlọ́pọ̀.
Sebo wọn gbẹ̀lẹ̀ nyẹ. Àwọn bílẹ̀ tẹ̀lọ́bí. Àwọn bílẹ̀ kẹyẹbí. Àwọn bílẹ̀ tìdíba. Wà á bá ẹni ẹ̀dẹ̀.
Níwọ̀ gbogbo ọtí.
Ade Brazil. Jenny bá mi. Màá ní anẹ́gẹ́gẹ́. Gé ayé àgbé nyàbọ̀.